Ó yá, ẹnì kejì náà rèé, òun náà ti dé. Ó yá, dárúkọ rẹ.
Orúkọ mi ni Adébáyọ̀ Sọ̀fíà Àjọkẹ́.
Àjọkẹ́, àbí?
Bẹ́ẹ̀ni.
Ṣó dáńtọ́, àbí?
Bẹ́ẹ̀ni.
Ṣé kékeré akin ni ọ́?
Bẹ́ẹ̀ni.
Ó yá, kékeré akin.
Ẹ̀yin ní dàkúkọ.
Míre mírere.
Rere mímí dòdòre.
Rere mímí dòdòre. Ah, ó yá, ìbéèrè rẹ alákọ̀ọ́kọ́ rèé. Ṣó o ti ṣe tán o?
Bẹ́ẹ̀ni.
Ah, o ti ṣe tán. Ó yá, mo fẹ́ kó o ka àròkọ nípa ara rẹ.
Orúkọ mi ni Adébáyọ̀ Sọ̀fíà. Mo jẹ́ ọmọ tó dáńtọ́. Mo wà ní kíláàsì kejì ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Mo fẹ́ràn kí n máa jẹ iṣu àti ìrẹsì. Mo fẹ́ràn àwọ̀ funfun àti àwọ̀ dúdú. Mo fẹ́ràn kí n máa kàwé mi jẹ́jẹ́. Mi fẹ́ràn kí n máa jalè. Mo jẹ́ ọmọ tó ṣe dáadáa ní kíláàsì. Mo fẹ́ràn kí n máa ka ìwé Gẹ̀ẹ́sì àti èdè Yorùbá.
Ó yá, ó yá, pàtẹ́wọ́ fúnra rẹ. Ó yá, kékeré akin kejì, ó yá, bá mi pàtẹ́wọ́ fún un. Ẹ̀hẹ́n. Ó yá, kékeré akin kejì, ṣé o ti ṣe tán?
Bẹ́ẹ̀ni.
Ìbéèrè tèmi, àbí? O ti ṣe tán?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ àti ìdàkejì ni. Kí ni ìdàkejì bàbá?
Màmá.
Hmm?
Màmá.
Màmá. Màá fún ọ ní ìdajì. Hmm? Ìyá ni. Ṣùgbọ́n ìyá ni, màá fún ọ ní ìdajì máàkì ni màá fún ọ. Ó yá, kékeré akin kejì, ṣé o ti ṣe tán?
Bẹ́ẹ̀ni.
O ti ṣe tán, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. Mo fẹ́ kó o ka kí ni òǹkà Yorùbá yìí, fígọ̀ yìí ní òǹkà Yorùbá. 20.
20.
20. Ó yá, pàtẹ́wọ́ fúnra rẹ. Kékeré akin kejì, ó yá, pàtẹ́wọ́ fún un. Ó yá, kékeré akin kejì, ìbéèrè tẹ̀lé léyìí, ṣé o ti ṣe tán?
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kó o ka fígọ̀, mo fẹ́ kó o ka òǹkà Yorùbá, kó o kà á láti orí figure 1 sí 10.
1, ọ̀kan, 2, èjì, 3, ẹ̀ta, 4, ẹ̀rin, 5, àrún, 6, ẹ̀fà, 7, èje, 8, ẹ̀jọ, 9, ẹ̀wá. 9, ẹ̀wá.
Rárá o.
9, 9, ẹ̀jọ.
Rárá, ò gbà, ò gbà, ò gbà rárá àti rárá ni. 1, ọ̀kan, 2, èjì, 3, ẹ̀ta, 4, ẹ̀rin, 5, àrún, 6, ẹ̀fà, 7, èje, 8, ẹ̀jọ, 9, ẹ̀sán, 10, ẹ̀wá. Nínú ìbéèrè mẹ́rin, ó gba ìlàjì nínú ìbéèrè mẹ́rin. Kékeré akin kejì, ìbéèrè ẹ ó kù mẹ́ta, tí ẹ ó kù ẹyọ kan. Ó yá, ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta tí ẹ rèé. Kékeré akin, ṣé o ti ṣe tán?
Bẹ́ẹ̀ni.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta sọ pé fi àmì sí orí ọ̀rọ̀ yìí: yẹpẹrẹ.
Mi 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 mi.
Rárá.
Do mímí.
Rárá o, orí ọ̀fẹ́ ẹ̀kan ṣoṣo ló ní o. Yẹpẹrẹ.
Rere mímí.
Ah, ò gbà á. Ìwọ náà ò ṣì ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta. Ó gba méjì nínú mẹ́ta. Ó yá, kékeré akin kejì. Tó bá sọ pé yẹpẹrẹ, rerere, tó bá ti di ọjọ́ mi, rerere, yẹpẹrẹ, rerere. Ó yá, kékeré akin kejì, ṣé o ti ṣe tán o?
Bẹ́ẹ̀ni.
O ti ṣe tán?
Bẹ́ẹ̀ni.
Ìbéèrè rẹ ó kù ẹyọ kan ṣoṣo. Mo gbà wípé wàá fi ìbéèrè mi yìí, wàá fi láàánú, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Wàá fi láàánú, àbí? Ó yá, kí ni ojúṣe bàbá nínú ilé? Ojúṣe bàbá sí ìyàwó rẹ̀ nínú ilé àti sí àwọn ọmọ nínú ilé.
Kí wọ́n máa ràn wọ́n lọ́wọ́.
Láti ṣe kí ni?
Láti ràn
Rárá o. Rárá. Hmm? Hmm. Ojúṣe bàbá nínú ilé. Rárá o. Bàbá ò kì í gbálẹ̀ nínú ilé. Ò gbá, ò gbá. Ojúṣe bàbá nínú ilé, nínú ìbéèrè márùn-ún tí mo bi ọ́, ìdajì máàkì ló gbà nínú máàkì 5. Ojúṣe bàbá nínú ilé, bàbá ló máa ń san owó ilé. Bàbá á san owó ilé ìwé àwọn ọmọ. Bàbá á pèsè ètò ẹ̀kọ́ fún àwọn ọmọ, á ra ìwé wọn, á ra báàgì ilé ìwé wọn, á ra aṣọ ilé ìwé. Wọ̀nyí ni ojúṣe bàbá nínú ilé. Ó yá, Kékeré Akin kejì, ṣé o ti ṣe tán?
Bẹ́ẹ̀ni.
Ìbéèrè rẹ kù méjì. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹrin ni eléyìí. Lára àwọn iṣẹ́ ọwọ́ tá à ń ṣe, dárúkọ iṣẹ́ ọwọ́ tí o mọ̀.
Irun dídì, aṣọ fífọ̀, àgbẹ̀dẹ, ìrè oko.
Rárá. Àwọn iṣẹ́ ọwọ́ tá à ń ṣe.
Ká mọ̀ fọṣọ.
Ó gba irun dídì.
Irun dídì, ọjà títà, èrè oko,
Rárá.
Iṣẹ́ oko.
Ó yá. Ẹyọ kan ló gbà ń bẹ̀, ó gba ìdajì, ó gba máàkì 2.5 nínú ìbéèrè mẹ́rin. Ó yá, kí n tó tẹ̀síwájú fún ìbéèrè rẹ tó gbẹ̀yìn ní orí ètò Kékeré Akin yìí, mo ní iṣẹ́ pàtàkì kan tí mo fẹ́ jẹ́. Ètò Kékeré Akin, Kékeré Akin kejì ni mo ń tàkòtò ìbéèrè sí. Ó yá, ìbéèrè rẹ tó gbẹ̀yìn rèé lórí ètò yìí fún tọjọ́ tòní. Táyé àti Kẹ́hìndé ìbejì ni wọ́n. Ta ló kọ́kọ́ délé ayé nínú àwọn méjèèjì?
Kẹ́hìndé.
Táyé àti Kẹ́hìndé ìbejì ni wọ́n. Ta ló kọ́kọ́ tọ́mi ayé wò, tó kọ́kọ́ jáde nínú ìyá wọn, nínú Táyé àti Kẹ́hìndé?
Táyé.
Tọ́ Táyé, nínú ìbéèrè márùn-ún tí mo bi ọ́, ó gba ìbéèrè 3.5. Kékeré Akin kejì, ó gba ìdajì máàkì nínú ìbéèrè márùn-ún. Ó gbìyànjú o, ẹ̀yin méjèèjì náà ni ẹ ṣe kí ni lẹ gbìyànjú, àmọ́ Kékeré Akin kejì ó dáńtọ́ dáadáa. Kékeré Akin ni lóòótọ́. Ó gba ìbéèrè 3.5 nínú 5. Ó gbìyànjú. Ó yá, Kékeré Akin àkọ́kọ́, wàá gba ẹ̀bùn báàgì iléèwé láti ọ̀dọ̀ Honourable Francis Famurewa, aláṣẹ àti olùdarí Cafeteria Bread, Cafeteria Eatery. Ó yá, dúpẹ́ lọ́wọ́ wọn.
Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó kó báàgì iléèwé fún mi o. Ọwọ́ yín ò máa ròkè o.
Àmín.
Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò o.
Àmín.
Ẹ ní ṣìrìn o.
Àmín.
Wájúwájú lẹ́mọ̀ lọ o.
Àmín, àmín. Ó yá, Kékeré Akin kejì, ó yá, ẹ bá mi fún ní àwọn ẹ̀bùn yìí. Ẹ fún ní fèrè ìwé Yorùbá dìrọ̀rùn kó lọ kà dáadáa nínú ilé. Ẹ fún ní fèrè yìí. Ẹ bá ń fún ní fèrè, ẹ bá ń fún ní ìwé, bá ń fún ní gègé àrà. Ó yá, ẹnìkan tí wọ́n ń ṣe ọjọ́ ìbí lára àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ ètò Kékeré Akin yìí, wọ́n ṣe ọjọ́ ìbí, wọ́n wá fi, wọ́n ní kí n fún ọ ní 1,000 náírà kó fi ṣe owó ọkọ̀ padà. Lateef Azeez Lawansin, wọ́n ṣayẹyẹ ọjọ́ ìbí wọn ní oṣù yìí. Wọ́n ní kí n fún ọ ní 1,000 náírà yìí. Kékeré Akin tó wá láti Ìmẹ̀sí Ilé, ìyún Ọládẹ̀jọ Mercy. Ó yá, ẹ bá mi gba 1,000 náírà rẹ̀ fún ó yá Mercy, ó yá, dúpẹ́ lọ́wọ́ àwọn tó fún ẹ lẹ́bùn.
Ẹ ṣé gan ni, ọwọ́ yẹn máa wọ̀.
Àmì àṣẹ, àmì àṣẹ.
Ó ń ta sánsán sí mi nímú.
Kò sórí ọ̀fẹ́ àti àǹfààní láti.